Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Tó wá ń tì í, àwọn onírọ́ lamẹ́ríkà tí wọ́n ń tì í àti onísábàkà tó ń tì í, wọ́n máa tì í pa ní.
Onísábàkà sọnù.
Ẹ má ẹ já sọ̀rọ̀ lórí àwọn, ẹ fi mọ̀mọ́ lẹ̀ o.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Wọ́n máa ṣe rí sister Olúṣọlá. Ṣé rí, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé abánidá kò ní bá ní débẹ̀. Tí ìdí bá bàjẹ́, tó nídìí ló máa ń dà.
Wàláhì.
Ó lọ́rọ̀ Bíntù Rájí àti Alájà Kaula. Ìyá Sábàkà kò sí ní Nàìjíríà, olórí Amẹ́ríkà kò sí ní Nàìjíríà. Olórí Amẹ́ríkà, mo ṣe ń bọ̀wọ̀ fún wọn o. Sórí ó yẹ kí n ti jáde fún ẹ fídíò mi tó play tó ní kí ẹ̀hún ajágún à kó wá tẹ̀lé mi sí court. Tí wọ́n tẹ̀lé mi court, ayé rẹ̀ ò ní dáa, kò ní dáa fún un.
Ẹ̀yẹ ṣe pé.
Tẹ́jágún à, ajágún à tó ń tẹ̀lé, tí wọ́n tẹ̀lé mi sí court, kò ní ṣoríire. Mi wá síbẹ̀ fọlálẹ̀, mo kọ́ bá kò bá mi print yẹn, bá mi send ẹ̀ sí. Olórí Amẹ́ríkà ọkọlọmọ ọgbọ́n mo bá wí tó ní kí dábì wá ṣàjèjì mi sí court lórí fídíò tó play. Tí ìbá ṣàjèjì mi sí court, gbogbo ikọ̀ ẹ̀ ní jèrè ọmọ ẹ̀ ní ṣoríire. Ìyẹn lórí burúkú dédé yìí. Ìyẹn number one. Bíntù Rájí, tó bá ń gbọ́ mi, Adéníkẹ́ Mọ̀súrátù Àlùbáríkà lórí Facebook ló sọ̀rọ̀. Adéníkẹ́ Pópọ́lá Àlùbáríkà ló sọ̀rọ̀ lórí Facebook. Lórí TikTok, Oyèníkẹ́ Pópọ́lá ni mò ń jẹ́ lórí TikTok. Èmi ni mò ń wọ́n fún ẹ ní advice. Wà láì tí wọ́n bí láì báwo kan tó wà lẹ̀ fún ẹ, wàá sá kàbàkàbà, wàá lọ wá àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn kí wọ́n bẹ̀ bí Alájà Kaola, nítorí pé àwọn tó ń tí ẹ yẹn, wọ́n máa tẹ̀lé ibi tó fẹ́ dé, wọ́n máa tẹ̀lé bẹ́ẹ̀. And you are very very young, ó sì kéde láti máa lọ fi ẹ̀wọ̀n lò gbà, nítorí pé wàláì ò ní case o. Ọgbọ́n títa, ó ṣẹnu mọ́rọ́mọ́rọ́, ó ṣètò dúdú lókè sí pupa nísàlẹ̀, ó ṣẹnu bí kíyàn fẹ́ sọ̀kú, ó fún ẹnu bọ̀bẹ̀ sí kò tọ́ sí ẹlẹ́nu kó bọ́tà kó máa sọ̀rọ̀. Kábíyèsí wọn lóye bó ṣe síta yẹ kó bẹ̀bẹ̀ pé gbogbo èèyàn bẹ́ẹ̀ mi bàjẹ́ kálọ̀, mo ti bẹ̀, mo ti ṣẹ̀ wọ́n.
Ó ṣe o.
Wọ́n ní kó kúlẹ̀ fúnra àrà kò ní ká má ga.
Ó ṣe, ó ṣe.
Mo sì bọ́ síta yẹ kó wá sọ pé gbogbo ayé, gbogbo abiyamọ ayé o, abiyamọ ọ̀run o, lẹ́yìn ìbẹ̀lájà Káúlà o, mo ti ṣẹ̀ wọ́n o, kó forí jì mí o. Ìgbà ìmọ̀ ni o, mi ò mí ní ẹ o, mi ò tẹ́lẹ̀ mo ṣe mo ṣe bẹ́ẹ̀ yẹn o, mi ò kọ́ tí mo ní ìtẹ́sọ̀ mi kọ́ lélẹ́yìí bọ́ ó jẹ́ ká kó wáyé pé o ṣe o mọ̀ọ́mọ̀ ṣe ni. N tó ṣe yẹn, o ṣe wọn, o wá ń sọ̀rọ̀, o tún wá ń ṣùtà rẹ̀ pù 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 pù. Ó ń sọ̀rọ̀, ó lè fún ẹ ní bullet. Ìwọ lọ bọ́ síta jọ́ kí náà àti ẹran lọ́mọ l'Amẹ́ríkà ní Dubai tí wọ́n wá wò yìí tó ní Alájà Káúlà ìtọ́ orí gbọ́dọ̀ lọ́wọ́ lédi yóò dá o. Gbogbo kí ló ti rí àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ó tún wá ní, ó tún wá jáde sọ pé ẹ ò ní fọ́tò, ní fídíò kankan lọ́wọ́ ọwọ́ ẹ̀ ní ìwọ Alájà Káúlà lọ send fídíò sí ẹ.
It's a lie. It's a lie. Internet doesn't forget. Internet doesn't forget.
Ẹ ní case. Bíntù Rájí, Bíntù Rájí, Bíntù Rájí, ẹbẹ̀ ló ni mo pè ẹ́. Sórí ìwà àtàkọ́ bí mi, age mate nìyí, wàláì small pillar. Ìwọ 29, àkọ́bí 27, go to 28. You are still age mate. Mo ní àṣejọ́ta.
29.
Okay.
28.
You are like my first born. Wọ́n á fún ẹ ní gẹ́gẹ́, wọ́n á fún ẹ ní motherly advice báyìí pé wá ẹni bí ẹni, èèyàn bí èèyàn, lọ bí Alájà Káúlà ó ní case, wàá ṣẹ̀wọ̀n o. Wàá gbà tí wọ́n ti bàbá Ìjẹ̀ṣà títí títí tí tọ́ọ̀tì dẹ́wọ̀n. Àwọn mélòó wà lẹ́wọ̀n báyìí ní ìsìn? Àwọn mélòó náà jọ ṣẹ̀wọ̀n? Àwọn mélòó jọ ṣẹ̀wọ̀n báyìí? Mo mú yàn ṣe example, mo mú yàn ṣe ẹ̀wọ̀n example ni o, mi ò fi yọ o. Àmọ́ ìwọ náà tó bá sún ẹ, sún ẹ, wọ́n sún ẹ dẹ́wọ̀n, ó bí sọ́mọ̀ jẹ́kọ́ sọ́mọ̀ jẹ́kọ́ sọ́mọ̀ kígbe kígbe kígbe, kó sọ́mọ̀ tó fẹ́ ṣe ìjọ òjò sí lórí íńtánẹ́ẹ̀tì. Gbẹ̀tàn kígbe yẹn, wọ́n kàn kígbe fúnra wọn ni, kò sí nǹkan tó kan jọ́jì orí yín.
Kò sẹ́mọ̀ṣán ní
Lọ́yọ̀ orí yín, lọ́yọ̀ orí yín, jọ́jì orí yín. Mo tá à ń sọ ìyá kan sọ́ra kan sọ́ra ara wa bíbá yìí. Bíntù Rájí, kó tó late,
Jẹ́ kí n bá ẹ dámọ̀ràn.
Ẹ wá tí ẹ mọ̀ nǹkan tó fọ́ nìyẹn.
Àánú rẹ̀ ló ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn o. Náà.
Ẹ mọ̀ tó fọ́ nìyí sẹ́rí, tó bá jẹ́ mi làlájà, èyí ṣe criminal case yẹn, civil ni màá gbé, torí pé number one, Bíntù Rájí ní ó nílé, ó ní property. Èmi ó kàn màá kàn gbà civil case fún ni. Á lè wà lẹ́nu.
Brother Diméjì. Ṣé ní gbogbo èmi ní ilé ní mọ́tò ní kinní kan ní wàhálà ẹ̀wọ̀n ayé mi fa vanity upon vanity.
Yes, ma.
Àmọ́ ṣe ní gbogbo tẹ́lẹ̀ wọ́n ṣe láyè ká máa wọ́n sí ẹsẹ̀ mẹ́fà. Ẹni sùúrù, ṣé ní gbogbo tẹ́lẹ̀ ṣe láyè bítù wàhálà látàrí ayé ìdọ́rùn ló ti ṣẹ̀.
Ó ṣe yàrá, ah, ó ṣe ẹlẹ́dàá yàrá jẹ ya.
Ó ṣe àwọn obìnrin.
Ó ṣe àwọn obìnrin ayé ní tó dánwò yẹn, ẹ̀sìn burúkú, ẹ̀sìn burúkú ló fàlájà kàálà ṣe.
Olúṣọlá, ṣé rí Ọlọ́run ọba tó dá àwọn obìnrin, ó wá bò wá láṣìírí ìkan tó fi jẹ́ obìnrin yẹn, ewu tó fẹ́ fi pamọ́ sí fún wa.
Now.
Ibi tó lọ nífẹ̀ẹ́ wa dé, tó fẹ́ràn obìnrin dé, ó dá wa lóbìnrin, ó dá wa pé ó dá wa tá a rẹwà. Ìta fi ń jẹ́ obìnrin yẹn, ewu tó lọ fi sí ní pàlàpàlà tó lọ fi há fún wa tọkàn ní àṣírí nìyẹn. Ètò bá tú àṣírí òbò, àṣírí tó wò túbọ̀ mọ́ láyé. Ètò bá tú àṣírí òbò, ọkùnrin ni o, obìnrin ni o, tó bá tú àṣírí òbò, wàláì tó ní wọn fẹ́ lẹ́yìn àṣírí òtúbọ̀ mọ́ láyé. Ẹlẹ́gbọ́n tó bá gbé òwò obìnrin síta, ẹ bá ní àpadà sí wọn, ẹ bá kókò ní da láyé, nítorí pé ọlọ́ọ̀bá gan respect àwọn obìnrin. Olùdí súrà kan ló fa nù Kùrán. Ìwọ obìnrin, ó wá mú obìnrin ẹgbẹ́ ẹ,
Ó já sí òun, ó wá rìn, ó record, ó wá gbé fọkùnrin.
Wọ́n fi ń threaten ẹ̀. Ó tún wá gbé síta, ó tún wá dùn fún ọkùnrin ẹ, ó dùn fún ọkùnrin. Ah, bí tàràjì ọba ayé jẹ́, ọba ayé jẹ́.
Ìyálájẹ.
Ọba ayé jẹ́.
Wọ́n dẹ̀ tún support ẹ wípé ó record ẹ̀, ó record ẹ̀ nítorí pé kinní ni ó rí ọmọ ní ha.
Abánidá tí kì bá dídá, wọ́n fẹ́ràn bí Tùràjì lẹ́wọ̀n, ó lè sì kéré. Àwọn tó lè gbé dání, àwọn tó kọ́ dání àwọn yẹn kéré, ọmọ kọ́ọ̀rù tó kọ́ dání àwọn yẹn kéré. Àwọn yẹn ló ń ṣe mí, àwọn tó kọ́ dání àwọn yẹn ló ń ṣe mí. Ṣé níbi Tùràjì ó gan, ó ní lọ́wọ́, ó dìsẹ́rù. Sister Olúṣọlá, Ẹ jẹ́ kí tún ṣe small analysis kí tó mute.
Now.
Wọ́n á bá yín nísìn, wọ́n á rí bọ̀dà di méjì tù yín, wọ́n á fẹ́ fẹ́ bọ̀dà di méjì lá, mo fẹ́ fẹ́ bọ̀dà di méjì, mo láì bọ̀dà di méjì, ó wù mí, mo fẹ́ fẹ́ wọn. Mo dẹ̀ pé àti wọ́n close, wọ́n á close, wọ́n á clinch wọ́n yín pé bá gbàdàdà débi sọ̀rọ̀, mo fẹ́ fẹ́ wọn. Wọ́n yára wò pé, ah, mi láìpẹ́ sàmọ̀súra o, wọ́n ti ga ju o, wọ́n ṣe kinní kan ju o, wọ́n ṣe kinní kan ju o, kì í ṣe spec mi o, kì í ṣe taste mi o. Ẹ kò ṣe ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀.
Kò sẹ́sẹ̀ ń bẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀.
Rárá o.
Ẹgbẹ́ alẹ́gbà lẹ́kọ̀ọ́ ẹlẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́ ẹlẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Ẹnìkan bá ṣe, ẹnìkan á ṣe, ẹnìkan bá dà fánù, ẹnìkan ní òkò.
Bẹ́ẹ̀ ni.
Orí ọ̀tún àlájà ó fẹ́ tẹ ẹyẹ náà, kì í ṣe spec òun, ó ṣe wá dogun, ó ṣe di wàhálà. Ó wá ń ro àìdá, ó wá ń plan evil, ó wá ń ba aṣọ rẹ, ó wá ń ṣọ̀rẹ́. Wọ́n máa sọ pé ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́. Bí Tùràjí lẹ́ẹ̀kan máa pè bẹ́ẹ̀, bí Tùràjí lẹ́ẹ̀kan máa pè bẹ́ẹ̀, ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, kọ́lọ̀ kó ayé lọ́wọ́ wọn. Bí Tùràjí number one, ó wá ń ṣe bí ọ̀rẹ́, ọ̀tá dẹ̀ ní ẹ́. Ó wá ń ṣe bí ọ̀rẹ́, ọ̀tá dẹ̀ ní ẹ́. Ibi wípé oní àlẹ́jà ṣe ṣìnà, òyìnbó sọ pé ẹdínlẹ́ la rí àmẹ́tẹ́ tó bọ̀ gbọ́ngàn fún ẹgbẹ́ obìnrin tí ò ṣe ṣìnà, ṣé nǹkan tó lè ṣe òṣèré ẹ̀ rí? Wọ́n síta, wọ́n á fi gbèsè ayé ìbúra àti gbogbo àwọn tó bí fúra búra pé nǹkan tó lè ṣe yẹn o, ò ṣe rẹ̀ rí o, pé wọ́n náà ò ṣe ṣìnà rí o. Ẹ̀tọ́ ẹ gbogbo àlọ́ lè.
Ẹni tí lè bá mú bá, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo àlọ́ obìnrin kò sẹ́ ìyòdè lẹ́nu kórí ó máa mì.
Bẹ́ẹ̀ ni.
Peter Raji, wọ́n bó síta kó fi gbèsè ayé rẹ̀ búra tẹ́lẹ̀ tó bí pé tó ti lé ayé o, lẹ́yìn ọkọ mi tó ti kú yẹ, ọkùnrin mi ò ní kórìí mi mọ́.
Ẹ ní kọ́kọ́ rẹ̀.
Ṣé èèyàn tiẹ̀ máa ń béèrè lọ́wọ́ arúgbó níbo ló ti gbóyún wá?
Ní ṣùgbọ́n ti tiẹ̀ òun báyọ̀ ṣọ̀rẹ́, òun wá ń ṣọ̀rẹ́ bí ọ̀tá ni ẹ́, wọ́n fojú jọ̀rẹ́ fọlọ́jà kàólà, òun wá ń gba rìn, òun wá ń ṣọ lọ́wọ́, òun ṣọ lẹ́sẹ̀, òun wá ń wá àṣìṣe rẹ̀, òun wá fẹ́ máa fi gbowó lọ́wọ́ rẹ̀.
Ó ṣẹ̀ láyé, ó tún ṣẹ̀ Ọlọ́run bá wípé ọdún wọ́n ti láàrọ̀ kó máa ṣe Ọlọ́run foríjì mí o, astagfirullah wa túbú léyìí, astagfirullah wa túbú léyìí, kó máa bẹ̀rẹ̀ kó máa tọrọ àforíjì lọ, because ó ṣe ayé, ó ṣe èyí, ó ṣe owó obìnrin ayé. Kó wá bọ́ síta, kó wá ní gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹjọ́ foríjì mí o, ẹjọ́ àgbà ìmọ̀ ní o, kò bí bẹ́ẹ̀ o. Kó wá parọ́ sún náà, kó wá ní à ó lè ti wá bẹ̀bẹ̀ o, kò mọ́mọ́ ní o. Ó wá bọ́ síta sẹ́ni jákàjàkan, agẹ́gẹ́ báàgì, agẹ́gẹ́ báàgì sí.
Ẹ ó tún ní wọ́n gbé wọn. Mo ní báwo ló ṣe possible kan tún gbé drug sínú ẹrù fún ẹ?
Ìyẹn ní kókè náà gbé sínú ẹrù ẹ. Èyí onírọ̀ Amẹ́ríkà, ìyẹn ní gbóni gbé wọn sọ ìwà takò ara yín, ẹ wá ń takò ara yín, ẹ̀yin wèrè, dìdìrìn, òpònú, afọ mùnúrà tá ń bà yìí, afọ́jú àti dìdìrìn. Wọn fara wọn dání, wọn kọlu báyìí, wọn kọlu ra wọn. Ìkànnì ìgbẹ́nẹ́gẹ́ títí náà kẹ́lẹ́ yẹn ìjáde ẹ̀ náà ti jáde kájà báàgì ọjọ́ kékeré yẹn, kájà báàgì èyí ajá wa yẹn yẹn kájẹ́ kájẹ́ tí náà kájẹ́ àwọn ẹ̀yin wèrè, òpònú.
Mọ̀súrọ̀, ẹ mo fẹ́ ṣe àlàyé kíní kan fún Madam Olúṣọlá. Ṣe rí àṣìṣe tí ìyá Kẹsẹ̀ tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yẹn? Ìyá Kẹsẹ̀ tí ò rí lè mọ mọ́ ti pa case yẹn.
Nǹkan sọ fún wọn làwọn ń gbọ́n.
Ìyá ò dẹ̀ mọ wọn wà updated pẹ̀lú technology. Ìtàn bá dẹ̀ ti sọ fún ìyá, torí pé fàpẹẹrẹ nísìnyí, ẹ jẹ́ kí n nígbà tí ọ̀rọ̀ pé ìwà alájà jáde ń gbà yẹn, ìyá pledge support fàlàjà o. Èmi ò ń ṣàbòsí fún yẹn o. Ìyá pledge support.
Bẹ́ẹ̀ni, ìyá alájà
Iye tí èèyàn tó bá gbé jáde, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni yóò ṣẹlẹ̀ sí wọn.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Bí èèyàn dáadáa ṣe máa ń ṣe nìyẹn. Even kálájà ṣe nǹkan tí ò dáa, ìdájọ́ òun ò sí lọ́wọ́ wa náà.
Àtọ̀.
That's one. Two wá ní wípé èmi láti kékeré mi, mo máa ń ní tí máa ń bá ẹnìkan rìn, bóyá mò ń bẹ́ẹ̀ rìn, tó bá fi lè ń sọ àṣírí èèyàn fún mi, o ò lè mọ nǹkan kan pa mi, ìsìn ní bọ́ọ̀rìn mọ́. Torí pé n tó mọ ẹ mọ sọ àṣírí èèyàn fún mi yẹn, definitely ó sọ tèmi náà fún ẹni yẹn lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Bíntù, nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, alájà competition sí DSS office. Èmi wá lọ sí ọ́fíìsì àwọn DSS, mo lọ ṣe nǹkan kan, and I have a very close person nínú wọn, personnel kan. Ó dẹ̀ mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí social media. Ló wá sọ wípé à ọmọ Bíntù yìí, nǹkan kan báyẹn, aṣáájọ ń gist láàrin mi àtẹnìyàn pé petition rẹ̀ wà ń bíbá yìí ó, nǹkan kan báyẹn jẹ́ mọ́ à wẹ́ abẹ́ lọ́hùn kí Ọlọ́run bá wọn settle rẹ̀ tó níta gbọ́pọ́n lálàájá sí náà nìyẹn pé ààrẹ mọ̀ bóyá ó ṣe àbí ò ṣe, Ọlọ́run máa nìkan ló mọ̀ ní tó pamọ́, àwọn ò ní ìdájọ́ wọn lẹ́nu. Ìyẹn wá lọ báyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí alájà tí wàá fẹ́ gbégbèsè, àwọn ìyá kèsẹ́ ti wà lára àwọn tí ó paná kinní yẹn. Ẹ ti understand mi?
Ó yé mi, ó yé mi.
Tán dẹ̀ bá wọn ní peace. But in tí ó mú ìyá kèsẹ́ ti dá sí tún ibi tí Bíntù wà ń sìn ni wípé ìyá ò expect pé Saheed Shittu, Yusuf Adépọ̀jù àtàlájà Kaola lè settle.
Wọ́n lè settle.
Ẹ ti understand?
Ó yé mi bàjẹ́ bàjẹ́, ó yé mi.
Ní permanent friend and permanent enemy.
Enemy.
Ayé.
Kò sí permanent friend, kò sí permanent enemy, bẹ́ẹ̀ ni.
Ìyálájé tó ń kó fún Malam Yusuf lónìí, tó ń bà wọ́n lórúkọ jẹ́, tó ń pa kinní kan. Nígbà case Démọ́lá tó kọ́kọ́ jáde, tó bẹ̀rẹ̀ sí ní sọ pé Malam Yusuf pé à èèyàn mi dáadáa rẹ̀ wá ní wọ́n o. Táwọn èèyàn ń pa wọ́n gbà yẹn, tó ń fún ní fake information pé Malam Yusuf Adépọ̀jù ló lọ arrest Démọ́lá, àwọn náà gbé lọ sí zone 11.
Ẹ imagine. Ẹni ẹlẹ́ni tí ò mọ̀ kankan.
Wọ́n taṣẹ́ yẹn fún un. Bàtà taṣẹ́ yẹn fún Ìyálájé, mo jáṣẹ́ yẹn torí pé nígbà tí Ìyálájé bọ́ta tó ń ṣe fídíò lọ lọ́jọ́ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, èmi kàn travel, mo kàn lọ kí málàmù pé mo lọ kí wọ́n lé àwọn kò tiẹ̀ mọ̀ pé case kankan lọ lórí ọ̀rọ̀ Démọ́lá. Bí Ìyálájé bẹ́ẹ̀ nìkan ṣe wá pé málàmù gbà, Ìyálájé máa ń ṣe Program lọ́wọ́ fún yín, ó ń blog yín lọ́wọ́, ó dẹ̀ sọ̀rọ̀ lórí pé wọ́n ní ẹ mọ̀ sí bí wọ́n ṣe Ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Démọ́lá.
tó ṣẹlẹ̀.
Málàmù ní "Ah, Démọ́lá, Àgbàlá Gabriel, kí ló ṣẹlẹ̀? Òun àti tanájọ́ ń jà." Èmi ni mo wá brief wọn in tó ṣẹlẹ̀ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, pé à Ìyálájé ti ń ṣe mistake, ọ́fíìsì tèmi ló ń ṣe case yẹn ni o, ló jẹ́ kémi lè sọ fún Malam ṣẹ́gun tèmi ìbá sọmọ lẹ́yìn Malam, Malam ò ní
Wọn ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Mo wá brief wọn, Malam wá pè wọlé sórí program Ìyálájé lọ́jọ́ yẹn. Èmi náà dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀, mo dẹ̀ clarify Ìyálájé pé Ìyálájé, ẹ má ṣe mistake o, ọ́fíìsì ti tèmi, àwa là ń ṣe case
Láńdù case Muyideen.
Gabriel. Pé èmi ẹ mọ̀ even kí Ìyálájé máa support, kó máa support Demola as at that time, I don't see her as my enemy. Ẹ ti understand mi?
Bẹ́ẹ̀ ni.
Mo wò wípé social blogger ni, anybody ni blogger lè support, ó lè pick side. Even ní court gan, lọ́ọ̀yà máa pick side. Tá a bá wà ní court tí a máa ṣe case against wa, lọ́ọ̀yà tí ẹni tí à ń ṣe case against gbà tó ń yí tiwa ní kóòtù, tó ń bi wá láwọn question tó lè gbé wá ṣubú, tó lè jẹ́ ká fè, tó lè rán wa lẹ́wọ̀n, ó lè di lọ́la kó jẹ́ lọ́ọ̀yà tiwa. Ẹ ti understand mi?
Ó yé mi.
Àwọn lọ́ọ̀yà wọn ti train wọn dé level yẹn. Ẹ wo case Yáyá Gàmbàrí àti wọ́n engineer Aládé. Ìgbà lọ́ọ̀yà tí ń ṣe case fún Yáyá Gàmbàrí, he later became a friend of ẹni tí ń ṣe case against pẹ̀lú. Kò dẹ̀ mí pé lọ́ọ̀yà gbàbọ̀dẹ̀, professional service ẹ̀ ló ń render. Ó lè di lọ́ọ̀yà lè mọ̀ ṣe case against mi, bóyá ẹnìkan gbé mi lọ sílé ẹjọ́ sìn, kí lọ́ọ̀yà yẹn kó jẹ́ pé òun ní represent ẹni yẹn ló ń ẹ mọ̀ tó ń gbẹnu sọ fẹ́ni yẹn. Ó lè di lọ́la, èmi náà lè ní case, mo lè lo lọ́ọ̀yà yẹn. Kò sọ pé mi ì lè lo lọ́ọ̀yà yẹn. Kò sófin tó ní mi ì lè lo lọ́ọ̀yà. Human rights organization kan lè máa ṣe case against mi, ó lè di lọ́la, I can use that organization. Gẹ́gẹ́ báwa náà ṣe sọ pé tí Débọ́lá náà bá ní case tó mọ̀ pé case tó ní ó wà substantial against Muyideen, kó gbé dìde now. Justice làwa wà fún. We are on the part of justice. Mistake yẹn wá ní alájà, kí lorúkọ rẹ̀, ìyá Kẹsẹ̀tì wá ń ṣe lọ́wọ́ sìn. Wọ́n mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ bọ́torí wípé Kaola ṣáà ti wà pẹ̀lú Yusuf Adépọ̀jù, they are now friend. Kaola ti wà pẹ̀lú Saheed Shittu. Your enemy is my enemy, your friend is my friend. Òní wọ́n ń ṣe. Wọ́n dẹ̀ mọ̀ yí pé at times you can have a conflict of interest. Lónìí mo wà pẹ̀lú yín sìn báyìí, nǹkan common ground ló pa wá pọ̀. Ó lè di lọ́la kẹ́ ẹ máa sọ nǹkan míì kó against mi. Ìyẹn ò rí wípé ọ̀tá mi ni yín. Yíò tẹ́ ẹ fi rí ọ̀rọ̀ yẹn lẹ fi ń sọ. Ọmọlúàbí ni yóò wá ṣe sùúrù, ni yóò wá clarify pé ah, ọ̀rẹ́ ní èmi àti ẹ o, à ń sọ ọlọ́ta ara wa o, ọ̀rọ̀ yẹn ò rí báyìí báyìí lọ̀rọ̀ yẹn ṣe rí o. Wọ́n á fún Ìyálájé ní benefit of doubt pé n tó ń sọ ò rí bẹ́ẹ̀, ó kàn bọ́ta, ó kàn bẹ̀rẹ̀ sí ní
Ó kàn bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀. Mo dẹ̀ ń sọ fún àwọn èèyàn, mo ní rubbish lobìnrin yìí ń sọ, kò mọ ohun tó ń sọ. Most of the time, kò kí mọ nǹkan tó ń sọ.
Parọ́ máwọn èèyàn because pé ò sí Nàìjíríà. Ṣé kò mọ̀ pé arúgbó ló fẹ́ fi ṣẹ̀wọ̀n báwọn?
Ah.
Àbí kò ní wálé mọ́? Síbẹ̀ ló fẹ́ kú sí?
Àbí o.
Criminal case ò kí ń tán. In the next 50, 20 years, èèyàn lè gbé dìde. So mi ò mọ ètò adùn mi jù. Ó ní woman Fàlílà kan báyìí tó sẹnu yánmọ̀yánmọ́ bíi igbá, kí lorúkọ ẹ̀ tó fi ń ta irú níjọ́.
Ẹ mọ bí kálukú ṣe rí ọ̀rọ̀ yẹn ló ṣe sọ, you understand? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn ṣe sọ kọjá ń sìn báyìí wípé ìlú gángan ni ọ̀rọ̀ yìí.
Wọ́n verify information.
Àwọn ò verify tọ́lá àwọn ṣe àwọn bọ́n ṣe ń ṣe sọ ẹ̀ justice for Mohbad nìyẹn. Wọ́n è verify àwọn justice for Mohbad è verify.
Ẹ verify fún onírọ́lá Amẹ́ríkà tarọ́ fún yín, ẹ̀sìn lárọ́ yẹn, gbogbo yín wá ń gbé kiri. Nígbà case Démọ́lá àti Muideen, ìyá Kẹsẹ̀ ti wá in support of Muideen now.
Bẹ́ẹ̀ni.
Ah, èmi ò ń ṣàbòsí o. Wàláhì. Ìyá Kẹsẹ̀ ti wá, She was totally in support of Muideen pé n tí Àgbàlá Gabriel ṣe lórí ọ̀rọ̀ Muideen kò dáa.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìyá Falilai náà, she was in support of Muideen.
Exactly.
Bẹ́ẹ̀ ni. So interest lè change, ẹ lè má ní the same interest lórí, yeah. So yẹn ò dẹ̀ sọyàn dọ̀tá ara wọn. Tí kì bá ṣe pé Ìyálájé ń parọ́, ó ń sọ èmi, ó ń fúnyàn lórúkọ téèyàn ò jẹ́, kò sí nǹkan tó kàn mí. Ó ṣe case tiẹ̀, ó ṣe tiẹ̀ ni. Ẹ rí pé mi ò ń sábà, mi ò ń ṣe bẹ́ẹ̀ ń gbé case ọ̀rọ̀ tó ṣó ẹ̀, mi ò tiẹ̀ ń wò ó because mo mọ̀ pé irọ́ ló ń pa, irọ́ ló ń pa lórí platform ẹ̀. So mi ò dẹ̀ ready láti wá sí àwọn kan tó yẹ pé wọ́n wà on medication kí wọ́n kọ́mẹ̀ wọ́n máa rojọ́ fún àwọn tọ́rọ̀ òwò létí. Èmi ò lè rojọ́ fún wọn.
Sister Olúṣọlá.
Ẹ Na.
Sister Olúṣọlá. Wàláì tí mo ti block Ìyálájé lórí page.
Èmi náà ti block ẹ̀ tipẹ́. Àní lórí YouTube lánàá, mo upload fídíò kan tí mo ṣe.
Àti TikTok o, àti Facebook o.
Sister Nike, Sister Nike, àní mo upload fídíò lálẹ́ àná ní sẹ́ẹ̀. Mo ṣe orí YouTube mo lọ, mo wá fẹ́ upload fídíò kan tí mo ṣe, mo fẹ́ upload ẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo rí tó ń ṣe show, ó kàn gbé wá fún mi ni. Ọ̀rọ̀ yẹn ni, ọ̀rọ̀ yìí ni mo ká mọ́ lẹ́nu wípé à oyè Níkẹ́, tó bá mọ̀ ní tí wọ́n ti set fún ẹ nínú group tó mo ní áá, irú rọ burúkú ọlọmọbìnrin yìí pa yìí.
Tàwa open group mi lẹ́yìn wọn ni.
Kò sí àbí o, tó bá mọ̀ nǹkan tí wọ́n plan fún ẹ, tó bá mọ̀ nǹkan tí wọ́n lọ́ọ̀yà tí wọ́n lọ submit fún lọ, mo fẹ́ kó mú proof yẹn jáde o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi contact lọ́ọ̀yà rẹ̀ yẹn. Kí ni nǹkan tí, anyway, má tiẹ̀ pé barrister. Barrister ní kò sí nǹkan kan. Barrister ló send àwọn kinní sí mi lẹ́nu. Èyí ni mo gba gbogbo kinní lọ́wọ́ barrister. Mo ní gbogbo lẹ́tà tó bá wà involve lọ́rọ̀ Àgbàlá Gabriel, ẹ bá ń send ẹ̀ wá. So lẹ́tà tí Alájẹ tó ń proof yẹn wípé akọsí lọ́ọ̀yà àwọn, ẹ̀yin lẹ kúrò ní kóòtù náà, àwọn ò sá náà. Wọn àti ìbẹ̀rẹ̀ wọn jọ́ tó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ yẹn rìn náà sá, ìjọ tí ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ yẹn rìn ní kóòtù náà sá náà làwọn ò ṣẹjọ́ mọ́.
Àwọn ò lẹ́jọ́ sún wa, ìdáwà ń tànù.
Àbí o, àbí Lọ́ọ̀yà barrister kan wá pè mí ní pé à, Madam Olúṣọlá, kí ló ń ṣẹlẹ̀?
Ẹjọ́ sàn.
Pé àwọn people, mo ní wọ́n ti sọ pé wọ́n máa wọ́n lèmi ti gbọ́ yí pé wọ́n ní go ahead pẹ̀lú case yẹn because wọ́n ti mọ̀ pé àkàrà ti tú sépo, ṣé àwọn àṣírí ti tú sáwa lọ́wọ́. Àṣírí wọn ti tú sí wa lọ́wọ́, so kò wọ́n lè mo ní mo mi kàn sọ, mo dẹ̀ tún ṣe show, mo tún ń halẹ̀ mọ́ wọn gidi gan, tí mò ń finá mọ́ wọn gidi gan ipe tẹ bá tó bẹ́ẹ̀, ẹnì ṣó ń court.
Wọn lè
Tí mo tún command wọn wípé show kan tí wọ́n ṣe kọ́ lọ mú wálẹ̀ ẹ̀bẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni, tí mo tún halẹ̀ mo ní tẹ́ ẹ̀ bá lọ gbé show tẹ́ ṣe yẹn wálẹ̀, màá jáde ṣe show fún yín.
Demola gan concede defeat now.
Of course.
Ó gba defeat now.
Ó gba defeat now. Demola never.
Ó gba defeat, kò yẹ kó kó nǹkan tù.
Ebo ló ṣe ń sọ wípé tí Muyideen bá padà wá, òun máa ilé rẹ̀ nìyí. Kí ló dé tó ṣe sọ? Ọ̀pọ̀nú làwọn èèyàn, wọn ọmọ tó ń ṣẹlẹ̀, wọn ò mọ reason tó ṣe sọ. Ìwọ ó sọ pé ojú èèyàn ti kọ́ọ̀tù olódì fèmù ẹ kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ọlọ́pọ̀ Muyideen ò sùn police station mọ́júmọ́ níjọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Muyideen ò sùn police station mọ́júmọ́. Wọ́n wá wá ní ẹ àwọn èèyàn wá ń pàtẹ́wọ́ fún ẹ. Mo níṣẹ́ ìran àwọn dìdìrín ẹ béèrè pé kí ló fà á, kí ló ṣẹlẹ̀. Ẹ gọ̀ bí ẹ̀kọ́ méjì tán jẹ́ kan tí kejì jókòó. Ah.
Wọ́n ti mọ̀ pé àwọn gànà mú làwọn bá sọ̀rọ̀.
Gànà mú àbí gànà mú. Mo kàn wò pé mi ò ní láti máa drag kínní. Mo pé Ìyálájé ló fẹ́ kó bá Àgbàlá Gabriel. Mo dẹ̀ ti sọ, mo ní Ìyálájé, ó máa kó bá Àgbàlá Gabriel tó gbà gbé ẹnu burúkú ẹ dànù pẹ̀lú rọ́ burúkú tó wọ́n pa lórí social media, tó ń pè yàn, tó ń fún mi lórúkọ wípé èmi lèèyàn tí ò dáa. Ó sọ pé èmi gọ̀, ó lé mi gọ̀, èmi fẹnu ọra. N tó sọ nìyẹn tó pè mí ní kíní burúkú yìí, onírọ́. Ó parọ́ parọ́, gbogbo orun ẹ̀ ló ti jẹ dáàrin, kò ráyè, kò rojúmọ́, kò ráyè mójútó ara ẹ̀.
Ẹni tó yẹ pé ò ní life, ṣé ẹ rí pé kò ní life?
Òpònú ayírádà. Mo mú ìmọ̀ bó ṣe ń tàn ọmọ ẹ̀ nulẹ̀. Ah ah. Ó dẹ̀ wọ́n ń parọ́ lórí social media. Ẹ wọ́n ti ṣe kinní kan. Ẹ̀yin lẹ́dẹ̀, ẹ̀yin lẹ́ ń sá kiri, ẹ̀yin lẹ́ ń sá kiri, ẹ̀yin lẹ́ sá kúrò nǹkan. Níjọ́ tó yẹ ká bẹ̀rẹ̀ yẹn rìn lẹ́sà, níjọ́ tó yẹ ká bẹ̀rẹ̀ yẹn rìn lẹ́sà tẹ́lẹ̀ ṣe case mọ́.
Ó wá jáde, ó wá sọ̀rọ̀ 20 seconds àbí 30 seconds ló fi sọ̀rọ̀ níjọ́ yẹn. Ẹ breaking news, ìyàwó Muyideen ó ti bùkún, ó ti withdraw case ní court. Orí yín ò dáa. Kí ló lé ya Bùkún? Ṣé Bùkún ló lọ rí wọ? Ṣé Bùkún wà ń lé ńgbà tí case yẹn ń lọ? Ìbùkún ò sí lágbàlá.
Ìbùkún lówó lọ́ọ̀yà.
Àbí o, Ìbùkún lọ́wọ́ lọ́yà. Ìbùkún ò tiẹ̀ sí lẹ́gbà yẹn. Ìbùkún ò sí lé. Ìbùkún ti kúrò lágbàlá. Ìbùkún ti sá lọ nígbà tó rí gbogbo rí wọ́n rí bí case ṣe ń lọ. Mo fi kan ti pè pé ó jẹ́ kórí ẹ̀ ó pé ó sá lọ ni now. Happy Easter to you, Adéṣọlá. Ó sá lọ ni. Ẹ wá bọ́ tẹ wá ní ẹ ìbùkún ẹ ṣe gbé bùkún wá, kó sọ pé, kó wá sọ pé ẹ má bínú gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi o, ẹ̀yin supporter mi, ẹ̀yin kinní kan, kó wá sọ ẹnu ara ẹ̀ sọ pé ìdí tó ń ṣe gbé case kúrò ní court, òun ò ṣe kóòtù mọ́. Ṣé bùkún ló lóun ò ṣe case mọ́? Àbáṣírí yín tú, àṣírí yín tú ni nà. Gbogbo tẹ́ ń ṣe, gbogbo èbú tẹ́ ń bú àwọn àfáà, gbogbo ọ̀dọ̀ yín ni gbogbo ẹ̀ wá já lé yín lórí. Gbogbo dùgbẹ̀dùgbẹ̀, gbogbo ète burúkú tẹ́ ẹ kó jọ, orí yín ló padà jálé. Tí wọ́n jáde tí wọ́n sọ pé àwọn ajígini ló ń ṣoògùn, wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣe ẹbọ, wọ́n ń ṣe oògùn fẹ́mi pé mufti àyàlájẹ kọjá yẹ gan o. Wàláì, bí tí wọ́n ṣe wọn tó ń bá mi sọ̀rọ̀, ó yẹ kémi àti ẹ̀ka jọ wọ ṣòkòtò kan náà lórí social media yìí ni.
Ẹ ṣá, ẹ jẹ́ filẹ̀ títí ẹ ti ta ní alájẹ náà.